Lè jájá. Now, mo wá try àti lọ wá ọ̀rọ̀ tá a fa yẹn sọ kí n lè mọ̀ bóyá ó wí bẹ́ẹ̀ lóòótọ́ àbí ò wí bẹ́ẹ̀, ká lè bá a ṣe déédéé sí àáfàá tó sọ̀rọ̀. Àáfàá yẹn n tó sọ ni pé ajá jíjẹ kì í ṣe haram. One, two, ó ní ẹni tí wọn yìí bá jajá nílùú wọn, tí wọn yìí sì jajá nù ran wọn, kọ́ mọ́ jẹ́. Òun náà wọn èyí jẹ́ nù ran àwọn, òun ní èyí jẹ́. Ṣe mọ̀ pé à ń ṣe déédéé pẹ̀lú ẹnìyẹn? Ó ní ṣùgbọ́n ìran tí wọ́n bá ti máa jẹ ajá tí ì ṣe èèwọ̀ lọ́dọ̀ tiwọn, wọ́n lè jẹ. Wọ́n rò pé clear níta àfa yẹn sọ nìyẹn. Ẹ wá jẹ́ kéèmí sọ ojú ìwòye Islam fún wa lórí ẹ̀, torí pé nǹkan yẹn wà lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ti ní à ń bárù nǹkan bẹ́ẹ̀ pàdé, kẹlómi mọ́ rò pé bóyá ń tóun gbọ́ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí. Àfa wa yẹn náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n, àtàwọn àtàwa kọ́lọ́n tún wa ṣe, kó ṣe gbogbo alọ́mọ àlìjánná, kọ́mọ ṣe alọ́mọ náà. Ẹ gbọ́ kó clear dáadáa. Nínú ẹ̀sìn tiwa o, Islam o, àràmù lajá jíjẹ, irrespective of ìlú tó o ti wá. Òfin Islam lórí haram àti halal, Ọlọ́run ò consider ìran kankan kó tó gbé lẹ̀. Haram àti halal, àwọn nǹkan mi ló lè sọ pé ẹ ó ní option, a lè ṣe báyìí, bá a bá ṣe báyìí, a lè ṣe lè, ṣùgbọ́n lórí haram àti halal kò sọ option. Ṣé ti báyìí nísìn, ajá jíjẹ haram ni. Tí o bá ti gbà Islam tí wọ́n sì ń jajá nínú ọ̀ràn yín, níjọ́ tó bá ti gbà Islam ló gbọ́dọ̀ jajá mọ́. Ṣó clear? Àdìsí ẹyọ kan ni màá wá mú wá fún wa ká lè mọ̀ bọ́rọ̀ ajá ṣe burú tó, tí wàá fi mọ̀ pé àìsúnmọ́ pọ̀ gan. Ó ní níta lè fajá ṣe nú ẹ̀sìn, ìyẹn kọ́ la fẹ́ yanjú lórí bá dijọ́ mi àmọ́ yanjú ẹ̀. Ṣùgbọ́n lórí jíjẹ, èèwọ̀ ni. Ẹ jẹ́ má àdìsí ẹyọ kan yìí wá. Ànábì ní idha walagal kalb fi inahi ahadikum falyagsiluhu sab'an awlahunna biturab. Ẹ wò nǹkan. Ànábì ní bẹ́ẹ̀ bá gbé abọ́ yín lẹ̀, abọ́ oúnjẹ àbájá àlùalá, ẹ gbé lẹ̀, ajá wá wá bẹ̀, ó tẹnu bọ inú abọ́ tẹ́ ẹ gbé lẹ̀ o. Ànábì ní falyagsiluhu sab'an, ẹ fọ abọ́ òun lẹ́ẹ̀méje kẹ́ ẹ tó lò, kẹ́ ẹ tó lo abọ́ tí ajá tẹnu bọ̀, ẹ̀ẹ̀méje lẹ́ẹ̀fọ́. Àwòlàhùn nàbì tòrọ̀, alákọ̀ọ́kọ́ tẹ́sí kọ́kọ́ fọ̀, yèèpẹ̀lẹ́ kọ́kọ́ kó tẹ́ fi bó abọ́, ẹ ti kọ́kọ́ fi yẹ̀pẹ̀ bó lákọ̀ọ́kọ́ kẹ́ ẹ tó wá máa fi ọṣẹ àtomi fọ̀ lẹ́ẹ̀mẹ́fà. Ànábì nígbà ẹ bá ṣe bẹ́ẹ̀ tán làbọ̀ ń tó mọ́. Nígbà tí mo wà ní Markaz, àbá àwa tó kọ́ wa ládìsí yìí, wọ́n ní njọ́ táwọn ti rí àdìsí yìí ló ṣe yí pé gbogbo ọjọ́ tí ajá bá ti tẹnu bọ abọ́ kan nulẹ̀ àwọn, àwọn ò ní lu abọ́ mọ́, àwọn sọnù ni. Torí gbogbo ọjọ́ táwọn bá rántí pé ṣé abọ́ tájá tẹnu bọ̀ ni, yóò sì tún rí àwọn la. Ajá tẹnu bọ̀ nǹkan, ẹ wo wàhálà tá a ṣe kó tó di lílò, ká má wàá sọ jíjẹ má jẹ́ o, aráàmù ni. Bí yẹn ṣe jẹ́ nìyẹn.